ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. اللهم لك الحمد، هديتنا من الضلالة وأنقذتنا من الجهالة، نحمدك ونتوجه إليك أن ترزقنا العفو والعافية في الدنيا والآخرة. نستغفرك ونتوب إليك. نسألك أن ترزقنا حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك يا رب العالمين. اللهم اجعل حبك وحب رسولك أحب إلينا من حبنا لأنفسنا وأهلينا والناس أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. A dúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run, ó fi ọ̀nà mọ̀ wá, èyí ni ọ̀nà Islam, ọpẹ́ ni. Ó kó wa yọ kúrò nínú òkùnkùn àìmọ̀kan. A mọ̀ lóore, a dúpẹ́ rẹ̀. A wá dojú àdúrà wa, a dojú àdúrà wa, a dojú rẹ̀ kọ́. Ọlọ́run dákun, àánú rẹ, àlàáfíà rẹ, ajẹ́ẹ̀jẹ́ tán orí rẹ, dákun Ọlọ́run, má jẹ́ ó hán lára wa láíláí níyìn ayé àti tó bá dijọ́ àgbéǹdẹ̀l kìyàmà. Oh Allah, a tọrọ àforíjìn lọ́dọ̀ rẹ, a túbá sọ́dọ̀ rẹ, a wá ń tọrọ lọ́dọ̀ rẹ pé Ọlọ́run ò dákun, ìfẹ́ rẹ nì má yọ wá kó nínú àwọn tó fẹ́ràn. Dákun Ọlọ́run, àwọn kan ń bẹ tó ṣe pé ọ fẹ́ràn wọn, wọ́n fẹ́ràn rẹ, ọgbà tí wọn, àwọn náà gbà tirẹ̀. Ọlọ́run dákun, jẹ́ káwọn ẹni náà kí wọ́n máa nífẹ̀ẹ́ wa. Gbogbo iṣẹ́ tí èèyàn máa ń wá ṣe, tí èèyàn fi máa ń di ẹni ìfẹ́ lọ́dọ̀ rẹ, ààyò rẹ, dákun Ọlọ́run, tọ́ wa sídìí iṣẹ́ ẹ̀nì, jẹ́ ká máa rá àwọn iṣẹ́ ẹ̀nì, ká máa rí wọn ṣe. Ọlọ́run o, jẹ́ kí ìfẹ́ rẹ kó gòǹgò lọ́kàn wa, jẹ́ kí ìfẹ́ rẹ àti ìfẹ́ òjíṣẹ́ rẹ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, jẹ́ kí wọ́n pọ̀ lọ́kàn wa jù fẹ́ ara wa lọ. Jẹ́ kí wọ́n pọ̀ lọ́kàn wa jù fẹ́ àwọn ọmọ, jù fẹ́ ìyàwó, jù fẹ́ gbogbo dúkìá tó kó tì wá ní. Ọlọ́run a bẹ̀ ní ìfẹ́ rẹ àti ìfẹ́ Ànábì jẹ́ kó pọ̀ lọ́kàn wa ju gbogbo ìfẹ́ nǹkan míì lọ. Amina ya rabbal alamin. A jẹ́rìí pé kò sọ́ba kan tá a máa ń sìn lẹ́yìn Ọlọ́run, Allah, ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba tó ṣe pé lánàá wọn àfi méjì ròyìn rẹ̀, léní náà àwa náà àfi méjì ròyìn Ọlọ́run, léyìí tó dájú tí ò sí iyèméjì ń bẹ. Tó bá dọ̀la, àwọn tí ó wà lẹ́yìn tiwa náà, àwọn náà ò ní fi méjì ròyìn Ọlọ́run. Àwa jẹ́rìí pa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ rẹ̀ ní pẹ̀lú. Ààyò Ọlọ́run náà lànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba dá, Ọlọ́run ṣàálẹ́ṣà, Ọlọ́run rán níṣẹ́ sí gbogbo ayé. Ànábì jẹ́ṣẹ́ ni ó jẹ́ lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajé ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó, Ọlọ́run a dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Ayé tá a wà yìí, Sunna TV Yorùbá, àwọn kan ló kó àsìkí rẹ̀ tì lọ́dọ̀. Wọ́n wá ronú débi pé kí làwọn lè ṣe tí ó jẹ́ àǹfààní fún Ìsìláàmù, fún gbogbo Yorùbá àti gbogbo àwọn tí wọ́n gbóde Yorùbá àti gbogbo ayé látòkè délẹ̀. Wọ́n wá dá Sunna TV Yorùbá, wọ́n dá lẹ̀. Àwa ń jẹ àǹfààní ń bẹ̀ ní rẹpẹtẹ. Àwọn àfáà léríṣiríṣi wọ́n ń kọjá, wọ́n ń fi oúnjẹ Ọlọ́run ọba, wọ́n fi ń bọ́ wa yó. Ọlọ́run dákun, Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ kábùkù ọkàn o. Àwọn tí wọ́n wá dálẹ̀, àwọn Alhaji wa Alhaji Abdulrazak, àwọn Alhaji wa Alhaji Musa, àwọn Alhaji wa Alhaji Yakub, àti gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe látòkèdélẹ̀, Ọlọ́run dákun má jẹ́ kọ́wọ́ ọ̀bàjẹ́ ọkàn wọn. Àfáà wa àgbà ní Adoktor Abdulrahim Shitu Sani, dákun Ọlọ́run, gbogbo ohun tábùkù lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run má jẹ́ ó kángun sọ́dọ̀ wọn. Ọlọ́run o, gbogbo àwọn nǹkan tó wá jáde lára wọn, jẹ́ kálùbáríkà àwọn nǹkan ní kó pọ̀ ju tiwọn náà lọ. Allahumma amin. Tó, gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run o, iṣẹ́ kan lèyàn máa ń ṣe ní máa ń wá di ọ̀ràn sí ìyàn lọ́rùn tó bá dijọ́ àgbéǹdàl kìyàmà. Èyí tẹ́ ń ṣe níbi, Ọlọ́run ò ní jẹ́ ó dọ̀ràn sí yín lọ́rùn. Kọ́lọ́run ọba kó ṣe ní okùnfà àlìjánà fẹ́nìkọ̀ọ̀kan yín. Àmín ya rabbal alamin. Gbogbo àwọn àfáà tí wọ́n wá ń kọjá ń bí, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wa, àlékún mà, àlékún ìmánì, àlékún ipò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe ìjogún rẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Àwọn tí wọ́n wá kọ́ àwa náà ní kéwú, Ọlọ́run o, àfáà mi àkọ́kọ́ Abdulgani Hamza Adéròmú, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, fèrè ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, wájú wọn tí wọ́n dojúkọ Ọlọ́run jẹ́ ọ̀dà, ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀, dákun Ọlọ́run má jẹ́ kẹ́yìn náà bàjẹ́. Tó, àfáà wa àgbà Jalilun Ibn Jalil, àfáà wa àgbà, dákun Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Gbogbo ibikíbi tí wọ́n bá wà lásìkò yìí, dákun Ọlọ́run má yọwọ́ ọ̀kẹ́ rẹ̀ lára wọn o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lè ní ìfẹ́ Ọlọ́run ọba lára ẹrú, ipò wo ni Ìsìláàmù gbé nǹkan nì sí, àti pé àwọn àmì wo la fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ lágbájá. Tó, ìgbésẹ̀ kẹta lérí ọ̀rọ̀ wa lénìí, òun náà ni pé ọ̀nà wo la máa ń wá gbà tá a fi máa ń di àyànfẹ́ Ọlọ́run. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ yanjú nù ni, kọ́lọ́run ọba kó kún wa ṣe, kọ́lọ́run ọba kó ràn wá lọ́wọ́ lérí rẹ̀. Jama, tá a bá wo dáadáa, kathirun minan nas, ay minal muwazzafin, yas'auna jaddina fi a'malihim liyurdu mudara'ahum. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn, pàtàkì àwọn òṣìṣẹ́, òṣìṣẹ́ ìjọba ní, òṣìṣẹ́ aládàáni ní, òṣìṣẹ́ oṣù ní, òṣìṣẹ́ ọ̀sẹ̀ ní, òṣìṣẹ́ ọjọ́ náà ní, a rí pé wọ́n máa sapá, wọ́n máa sasẹ̀ sídi iṣẹ́ wọn. Nítorí kíni? Nítorí pé kí ọ̀gá lè rí pé wọ́n ń ṣiṣẹ́ ní dáadáa. Kódà Wọ́n máa fi hàn ọ̀gá. Ìwọ máa rí pé wọ́n ń fi hàn ọ̀gá, wọ́n ń ṣiṣẹ́ ní láti pé kí ọ̀gá ó rí pé ah, òṣìṣẹ́ dáadáa náà ní lágbájá. Bá a bá wá wo gbogbo nǹkan yìí látòkè délẹ̀, gbogbo wàhálà wọn ni, a rí pé wọ́n ń ṣe nítorí ipò ni. Wọ́n ń ṣe nítorí kówó lè kún owó, nítorí kí ipò lè kúnpò. Ṣùgbọ́n ẹ wá jẹ́ á bira wa, gbogbo àwa tọ́lọ́run kádàrá pé ká máa wò mí lénìí, ẹ jẹ́ á bira wa. Ǹjẹ́ nìkan nínú wa a ti jókòó rí, tá a ronú wò, tá a wá bira wa léèrè pé halillahu yuhibbuni, ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ mi bí? Ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ mi? À ń gbìyànjú káwọn ọ̀gá ó nífẹ̀ẹ́ wa, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ronú wò lọ bí pé ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ tèmi bí? Naam, ọ̀pọ̀ nínú wa la máa ń sọ pé a nífẹ̀ẹ́ Ọlọ́run. Gbólóhùn ni ó kárí ẹnu ẹnì kọ̀ọ̀kan wa. A fẹ́ràn Ọlọ́run, a fẹ́ràn Ọlọ́run. Kò tẹ́ ṣe é ṣe fẹ́ nìkan kó sọ pé òun ò nífẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó gòǹgò jù nínú ọ̀rọ̀ òun ni pé ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wa? Ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wa? Jàmá, ǹjẹ́ a bira wa níbèrè nìrí ń pé ǹjẹ́ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wa? Àwa nífẹ̀ẹ́ Ọlọ́run, a gbà bẹ́ẹ̀. Gbogbo èèyàn ní máa ń sọ bẹ́ẹ̀. Gbólóhùn ní ń bẹ lẹ́nu gbogbo wa, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run ọba tá à ń sọ pá nífẹ̀ẹ́ yìí, ìjọba ní nífẹ̀ẹ́ tiwa? Jàmá, inna mahabbatallah hiya aslu dini islam. Kọ́lọ́run ọba ó nífẹ̀ẹ́ ẹrú, àwọn àfáà jẹ́ ó yé wa pé òun gangan gan náà ni gbòǹgbò ìsìláàmù. Òun ni gbòǹgbò ìsìláàmù. Fàbí kamaliha yakmulu. Bí Ọlọ́run ọba bá nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀sìn ẹni ni ẹ̀sìn rẹ̀ ó pé. Bọ́lọ́run ọba ọba wá nífẹ̀ẹ́ rẹ̀, yankusu tawhidul insan. Ìṣe Ọlọ́run ọba láṣo lára rẹ̀ yóò dínkù. Ìṣe Ọlọ́run ọba láṣo lára rẹ̀ yóò dínkù. Jama, tọ́rọ̀ yóò fi yé wa dáadáa, ẹ jẹ́ á lọ nú Al-Qur'ani nínú Suratul Baqara, aya 165. Ọlọ́run ọba fi ń yé wa nínú aya ni pé wa minan nas man yattakhidhu min dunillahi andada yuhibbunahum kahubbillah walladhina amanu ashaddu hubban lillah. Ọlọ́run ọba ní ń bẹ nínú àwọn èèyàn, ń bẹ nínú àwọn ẹ̀dá, ń bẹ nínú àwọn olùjọ́sìn fọ́lọ́hun tó ṣe pé wọ́n tún ní àwọn ọlọ́run kéékèèké kan tí wọ́n ń sìn, tí wọ́n nífẹ̀ẹ́ sí lẹ́yìn Ọlọ́run ọba ọba ńlá. Wọ́n wá nífẹ̀ẹ́ ní kahubbillah, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa náà, ẹ jẹ́ á wò àpèjúwe tó súnmọ́. Lásìkò tí wọ́n bá gbé match football, tí wọ́n bá gbé sásìkò ìrun, àwọn èèyàn láwọn tí wọ́n máa ń wo bọ́ọ̀lù, wọ́n wá pín, wọ́n pín sọ́nà pípọ̀. Ara àwọn kan tó ṣe pé a kò sí bó ṣe lè rí, èmi ń kírun náà kí n tó wá wo bọ́ọ̀lù. Àwọn kan ń bẹ bẹ́ẹ̀. A sì rá àwọn kan tó ṣe pé àìrọ́ o, èmi ń wo bọ́ọ̀lù, tá bá ti ń wo lọ, tó bá dé mi tán, ń sáré lọ kírun, ń padà wá bí bọ́ọ̀lù mi. A wá rá àwọn kan tó ṣe pé èmi ń wo bọ́ọ̀lù tán ni kó tó di pé ń kírun. A wá rá àwọn kan tó ṣe pé bọ́ọ̀lù ni ó gbàrún ọjọ́ ni yóò gbà lọ́wọ́ wọn. Allahu akbar. Yuhibbunahum kahubbillah. Wọ́n fẹ́ràn bọ́ọ̀lù gẹ́gẹ́ bí Ọlọ́run. Ìfẹ́ bọ́ọ̀lù lára wọn ó ṣe déédé ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tẹ́ bá wá rá àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lóòótọ́, ìfẹ́ tí wọ́n ó le kókókó. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ní tòótọ́. Wọ́n ti ìfẹ́ Ọlọ́run ọba, wọ́n tì í síwájú gbogbo nǹkan. Jama, mahabbatullah ibadatun azima, ìbádà tó tóbi ní tá a gbọ́dọ̀ fọwọ́ kékeré mú.
Wa amalun salihun jalil, iṣẹ́ rere tó sì kàǹkà ni, iṣẹ́ rere tó kàǹkà ni, tó ṣe pé oníkálukú wa la gbọ́dọ̀ máa sapá sasẹ̀ láti fi jèrè ìfẹ́ Ọlọ́run. Allahu akbar. Wa hiya ibadatun la yaqumu ad-dinu illa biha. Ìjọsìn kan sì ni tó ṣe pé ẹ̀sìn Ìsìláàmù ò lè dúó àyàfi kífẹ́ Ọlọ́run ọba kó dúó ṣinṣinṣin lára ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìgbà Ànábì fẹ́ yànnà náà ọ̀rọ̀ yìí fún wa kó lè yé wa dáadáa, Ànábì ní àwọn mẹ́ta kan bẹ, kàbí àwọn nǹkan mẹ́ta kan bẹ tó ṣe pé bí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta nì bá a bá bá lọ́dọ̀ ẹrú kan, ẹrú nì òun ni ó gbádùn ìmánì, ẹrú nì òun ni ó rí adùn ìmánì. A jẹ́ pé adùn ìmánì ń bẹ nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tánàbí kà fún wa nínú ọ̀rọ̀ yìí. Ìgbà Ànábì wa ń kà á bọ̀, Ànábì ní an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwa. Ànábì ní ẹni tó ṣe pé ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ Ànábì, kàbí Ọlọ́run àtànábì ló fẹ́ràn ju gbogbo nǹkan lọ láyé, ẹni ìní ni ó gbádùn ìnígbàgbọ́ òdodo sọ́lọ́run, ẹni ìní ni ó rí adùn ìnígbàgbọ́ òdodo sọ́lọ́run. Bọ́ ọ bá fẹ́ rí adùn ìnígbàgbọ́ òdodo sọ́lọ́run, lọ fẹ́ràn Ọlọ́run kó fẹ́ràn Ànábì. Tí ìfẹ́ Ọlọ́run ọba tì í síwájú gbogbo ìfẹ́ nǹkan yòówù láyé, ó gbádùn Ọlọ́run, ó nífẹ̀ẹ́, ó rí adùn ìnígbàgbọ́ òdodo. Jama, ṣáàrí ohun tá ń bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, àwọn àfáà jẹ́ ó yé wa pé hiya alhayatu allati man hurrimaha fahuwa min jumlatil amwat. Wọ́n ní ìṣẹ̀mí kan ni tó ṣe pé ẹni tó ṣe pé wọ́n bá hànà rẹ̀ fún, ẹni tí ó bá rí ìṣẹ̀mí nílò, àárín àwọn òkú lẹni ìníwà. Ẹ̀yẹn kan rí pé ń mí lọ òkè, ń mí lọ ọlẹ̀, ń lọ ń bọ̀, Lẹ́fí ń pè léèyàn. Ṣùgbọ́n ní tòótọ́ tá a bá fẹ́ pe orúkọ rẹ̀, òkú ló yá pè, òkú ló yá pè. Hayatun man hurrimaha fahuwa min jumlatil amwat. Ẹni tí fẹ́ Ọlọ́run ọba ọba sí lára rẹ̀, ẹ sọ fẹ́ ní ẹni pé òkú ni ọ́. La ilaha illallah. Wa hiya nur alladhi man faqadahu fahuwa fi bihari dhulumat. Ìmọ́lẹ̀ kan sì ní ìfẹ́ Ọlọ́run ọba jẹ́, ìmọ́lẹ̀ ní lára ẹni tọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́. Ẹni yòówù tó bá wá ṣòfò ìmọ́lẹ̀ ní, àwọn àfáà ní ẹni ní huwa fi bihari dhulumat, inú kòtò kàbínú ibùdó òkùnkùn náà lẹ́ni ìníwà. La ilaha illallah. Àwọn àfáà tún jẹ́ ó yé wa, wọ́n ní hiya shifa man adamahu hallat alayhi al-asqam. Ìwòsàn ni, àlàáfíà ni. Ẹni tí ó bá ní ìfẹ́ Ọlọ́run ọba lọ́dọ̀ ẹni ní gbogbo eríṣiríṣi àìsàn ayé ní ọjọba sí lára. La ilaha illallah. Jama, mahabbatullah, mahabbatullah. Wa hiya ladhatun allati man lam yadhfar biha fa'ayshuhu kulluhu umum. Àwọn àfáà ní adùn kan ní, ìgbádùn kan ní, àlàáfíà kan ní, tó ṣe pé ẹni tí ó bá jèrè rẹ̀, ẹni tí ó bá ní lọ́dọ̀, wọ́n ní gbogbo ìṣẹ̀mí ẹni ní ìdààmú ni, gbogbo ìṣẹ̀mí ẹni ní wàhálà ni, gbogbo ìṣẹ̀mí ẹni ní òfò ni, gbogbo ìṣẹ̀mí ẹni ní gbogbo rẹ̀ látòkèdélẹ̀ hùn náà ni. La ilaha illallah. Tó bá bá wa lọ́nú Al-Qur'ani, ìwé tọ́lọ́run bá jogún fún wa nù ní, tó jẹ́ ìwé ìjọsìn wa, Al-Qur'ani, Òun sì ni ìtọ́sọ́nà wa. Kò sí ohun tá a wá tì nínú Al-Qur'ani. Bá a bá lọ nú Al-Qur'ani, Ọlọ́run fi yé wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà páwọn kan ń bẹ tó ṣe pé òun nífẹ̀ẹ́ wọn, kò sí ohun tí ó yọ̀fẹ́ wọn kó lọ́dọ̀ tòun. Al-Qur'ani wa ń sọ fún wa pé wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́run ní ẹ ṣe dáadáa o, ẹ dúnrín mọ́ dáadáa kẹ́ ẹ máa ṣe o, ẹ má já dáadáa lẹ̀ láì ṣe o, ẹ má fi dáadáa lẹ̀ láì ṣe o. Inna Allaha yuhibbul muhsinin. Torí pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ àwọn tí máa ń ṣe dáadáa. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ àwọn tí máa ń ṣe dáadáa, àwọn tí wọ́n níwà rere, Ọlọ́run lóun nífẹ̀ẹ́ wọn. Ọlọ́run wá pa wá láṣẹ pé ẹ ṣe dáadáa. Ọlọ́run gbé wá ní gbígbé wá tàṣẹ. Bọ́rọ̀ bá sì ti wá ní wíwá tàṣẹ, ọ̀rọ̀ ní di ọ̀ranyàn ni. Ọlọ́run ní ẹ ṣe dáadáa, ẹ gbìyànjú, ẹ gbìyànjú sí dáadáa kẹ́ ẹ máa ṣe, torí pé òun Ọlọ́run òun nífẹ̀ẹ́ àwọn tí máa ń ṣe dáadáa. Jama, a kà áyà yìí lásán o, a sì túmọ̀ rẹ̀ lásán, a kà á túmọ̀ rẹ̀ ká lè mú un lò ní. Bọ́ ọ bá ń bẹ nínú àwọn tí ń ṣe dáadáa, dúnrín ma òun bẹ nínú àwọn tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí. Bọ́ ọ bá wá ń bẹ nínú àwọn tó ṣe pé ó tí ì máa ṣe dáadáa tó, gbìyànjú kí wọn náà lè máa ṣe dáadáa. Bọ́ bá wá ṣe pé ìwọ ọ̀tẹ̀ yìí ṣe dáadáa rárá rárá, tó o bá ń fẹ́ kọ́lọ́run ọba ó nífẹ̀ẹ́ rẹ, gbìyànjú ìwọ náà máa ṣe dáadáa. Jama, Ọlọ́run ọba tó fi ń yé wa níbòmíì nínú Al-Qur'ani, Ọlọ́run ní inna Allaha yuhibbu tawwabin wa yuhibbul mutatahhirin. Àwọn méjì lọ́lọ́run ọba kó sínú àyà yìí. Ọlọ́run wa ni mo fẹ́ràn àwọn méjèèjì dáadáa. Alákọ̀ọ́kọ́, atawwabin, àwọn tó ṣe pé nígbà tí wọ́n bá ṣe àṣìṣe, nígbà tí wọ́n bá ṣẹ̀, wọ́n sáré wá tútú bá lọ ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn tí wọn kì í fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀ṣẹ̀, ìgbà tí wọ́n bá ṣẹ̀ wọ́n túbá, wọ́n sì ní padà sídìí ẹ̀ṣẹ̀ nìmá. Ọlọ́run ní òun nífẹ̀ẹ́ wọn dáadáa, òun nífẹ̀ẹ́ wọn dáadáa. Tó wa yuhibbul mutatahhirin, Ọlọ́run ní òun sì nífẹ̀ẹ́ àwọn tí máa ń bẹ nínú ìmọ́tótó ní gbogbo ìgbà. Ìmọ́tótó, ìmọ́tótó. Mùsùlùmí ò gbọ́dọ̀ ya ọ̀bùn, mùsùlùmí ò gbọ́dọ̀ ya olóòórùn, torí pé Ọlọ́run ọba ní òun nífẹ̀ẹ́ àwọn onímọ́tótó. Jama, Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tí máa ń ṣe dáadáa, Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tí máa ń túbá, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ àwọn tí máa ń wà nínú ìmọ́tótó ní gbogbo ìgbà. Bákan náà nínú Al-Qur'ani, Ọlọ́run tó fi ń yé wa pé inna Allaha yuhibbul muttaqin. Òun Ọlọ́run láìsí iyèméjì, òun nífẹ̀ẹ́ àwọn olùpáyà Ọlọ́run, àwọn tí wọ́n ń páyà Ọlọ́run ọba ní tòótọ́, òun Ọlọ́run ọba òun nífẹ̀ẹ́ wọn. Ìpáyà Ọlọ́run, ìpáyà Ọlọ́run, Ọlọ́run òun nífẹ̀ẹ́ àwọn tí wọ́n ń páyà Ọlọ́run. Bá a bá tún sún síwájú dáadáa nínú Al-Qur'ani, Ọlọ́run ọba ní inna Allaha yuhibbul mutawakkilin. Ọlọ́run ni òun fẹ́ràn àwọn mutawakkiluna, àwọn tó ṣe pé wọ́n máa ń fara tì sọ́dọ̀ Ọlọ́run, wọ́n gbọ́kànlé Ọlọ́run, wọ́n gbára wọn lé Ọlọ́run, wọ́n gbà fọ́lọ́run ọba pé gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ Ọlọ́run náà ni. Wọ́n fi gbogbo ọ̀rọ̀ wọn, wọ́n fi tì sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni òun nífẹ̀ẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, òun nífẹ̀ẹ́ wọn dáadáa. Jama, ìgbà Ọlọ́run ọba ó tún sún síwájú nínú ọ̀rọ̀ nínú Al-Qur'ani, nínú Suratu Saf, Ọlọ́run ní inna Allaha yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffa ka'annahum bunyanun marsus. Ọlọ́run ní òun Ọlọ́run òun nífẹ̀ẹ́ sáwọn tó ṣe pé yuqatiluna fi sabilihi saffa, àwọn tó ṣe pé wọ́n máa ń jagun sójú ọ̀nà Ọlọ́run, wọ́n máa ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Ìjagun sójú ọ̀nà Ọlọ́run, a lè jà pẹ̀lú ẹ̀mí, èèyàn lè jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú dúkìá tó ní. Ṣe bí Sunna TV Yorùbá la wà yìí, ṣe báwọn kan ni wọ́n gbówó wọn lẹ̀ tí wọ́n fi ń ṣe yìí.
Ìjagun sójú ọ̀nà Ọlọ́run ọba kanú ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti wá di àfáà látara Sunna TV Yorùbá. La ilaha illallah. Jama, bá bá wo gbogbo àwọn nǹkan tá a kàálẹ̀, gbogbo àwọn àyà tá a kàálẹ̀ yìí, a rí pé Ọlọ́run ọba fi ń yé wa pé òun fẹ́ràn àwọn tí máa ń ṣe dáadáa, òun nífẹ̀ẹ́ àwọn tí máa ń túbá, òun Ọlọ́run ọba òun nífẹ̀ẹ́ àwọn onímọ́tótó, òun Ọlọ́run ọba òun nífẹ̀ẹ́ àwọn tí wọ́n páyà Ọlọ́run, òun nífẹ̀ẹ́ àwọn tó ṣe pé wọ́n máa ń fi gbogbo ọ̀rọ̀ wọn tì sọ́dọ̀ Ọlọ́run, òun sì nífẹ̀ẹ́ àwọn tó ṣe pé wọ́n máa ń jagun tòun tẹ̀mí wọn, tòun tu dúkìá wọn sójú ọ̀nà Ọlọ́run. La ilaha illallah. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ọ̀rọ̀ kan ta wá lólobó nípa ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run. Nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, Ànábì ń sọ fún wa pé inna Allaha ta'ala idha ahabba abdan nada Jibril. Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́ láàrẹ̀, ìgbà Ọlọ́run ọba bá nífẹ̀ẹ́ sí ẹrú kan, nígbà tó ọba hu ìwà kan tó fi gbin ìfẹ́ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ọba wá nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ọba wá pè Jìbìrìlù, ìwọ Jìbìrìl, inna Allaha qad ahabba fulan, inna Allaha qad ahabba fulanan. Ah, èmi Ọlọ́run ọba mo ti nífẹ̀ẹ́ sí lágbájá, fa ahibbahu, ìwọ Jìbìrìlù, ìwọ náà nífẹ̀ẹ́ sí. La ilaha illallah. Ọlọ́run ni mo nífẹ̀ẹ́ sí lágbájá o, Jìbìrìlù ìwọ náà nífẹ̀ẹ́ sí. Fa yuhibbuhu Jibril, lẹ́ẹ̀kan náà Jìbìrìlù ó sì nífẹ̀ẹ́ sárákùnrin ni. Tó summa yunadi Jibril fi sama, Jìbìrìlù gan òun náà wá pèpè nínú sámà, yóò máa sọ fún àwọn màláíkà pé inna Allaha qad ahabba fulana. Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́lá rẹ̀, ọba wa, ọba tó dá wa, ó ń sọ fún mi pé òun ti nífẹ̀ẹ́ sí lágbájá o, fa ahibbuhu, ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí. Àwọn màláíkà náà, àwọn náà ó tún nífẹ̀ẹ́ sẹ́ni nílẹ̀ kan náà. Jama jama, gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú sánmà látòkèdélẹ̀ wọn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa nífẹ̀ẹ́ sí nǹkan ni. Tó Ọlọ́run ó wá gbin alkọbúlù fi ahlil ard, Ọlọ́run ó wá ní kí gbogbo ẹni tí ń bẹ lórí ilẹ̀ káwọn náà kí wọ́n máa nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ́ni ní bá wá dáwọ́lé, Ọlọ́run máa wá fàlùbáríkà sínú rẹ̀. Jama, bá a bá wo hadisi yìí, ọ̀rọ̀ ńlá ni o. Bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ sí ọ, Ọlọ́run ó pe màláíkà Jìbìrìlù, mo nífẹ̀ẹ́ sí lágbájá o, ìwọ náà máa nífẹ̀ẹ́ sí. Màláíkà Jìbìrìlù òun ó wá pèpè nínú sánmà méjèèje, ah, Ọlọ́run nífẹ̀ẹ́ sí lágbájá o, ẹ̀yin gbogbo nǹkan tí ń bẹ nínú sánmà, ẹ̀yin náà máa nífẹ̀ẹ́ sí. Jama, bí màláíkà bá wá nífẹ̀ẹ́ sí ìyàn, àǹfààní wo ní ń bẹ lára rẹ̀? Àǹfààní rẹ̀ ni pé àlùbáríkà, òjò àlùbáríkà ó máa rọ̀ sọ́dọ̀ ẹni nìní. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, tó ọ̀dà, bọ́lọ̀wọ̀n ọba bá wá nífẹ̀ẹ́ sí ìyàn, kí ó lẹ́yìn àwọn àmì tá a fi máa mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí lágbájá? Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti padà wá, a wá ṣàlàyé àwọn àmì ní fúnra wa lọ́kọ̀ọ̀kan. Kọ́lọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ní báyìí, àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn. Tó bá bá wá ka àwọn àmì yìí lẹ̀, ìwọ náà wòra rẹ, tó o bá ríra rẹ nínú rẹ̀, A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ọ̀ bá wá ríra rẹ nínú àwọn àmì tá a fẹ́ kà yìí, kèé tí ìburú, wá gbìyànjú kó o lè wọnú wọn. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn, an yuwaffiqaka Allahu azza wa jal lil imani wa tadayyun. Bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ sí èèyàn lóòótọ́, ẹni nì yóò ṣe kòńgẹ́ ìmánì, yóò sì jẹ́ nìkan tí ó dúnrín mẹ́ẹ̀sìn. Ẹni Ọlọ́run ọba bá nífẹ̀ẹ́ sí, nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ bá, inú àwọn àmì tá a bá lọ́dọ̀ ẹni nì, lákọ̀ọ́kọ́ àmì òun ni pé ìmánì ẹni nì yóò jókòó dáadáa. Bákan náà, ẹ̀sìn yóò sì jókòó lára rẹ̀ dáadáa. Àmì pọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn nìyẹn. Jama, nínú ọ̀rọ̀ kan tí Ibn Mas'ud tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ibn Mas'ud sọ fún wa pé Ànábì sọ báyìí: inna Allaha ta'ala qasama baynakum akhlaqakum kama qasama baynakum arzaqakum. Ah, Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́ láàrẹ̀, Ọlọ́run ọba pín àwọn ìwà yín láàrin yín ni gẹ́gẹ́ bó ṣe pín àsìkí ẹnìkọ̀ọ̀kan. Bọ́lọ́run ọba ṣe ṣe nù ni, bó ṣe pín ìwà tó ní kálukú ọmọ wù, bẹ́ẹ̀ náà ló pín àsìkí tó ní kálukú tí ó lò láyé. Wa inna Allaha ta'ala yu'ti al-mala man ahabba wa man la yuhib. Ṣùgbọ́n Ọlọ́run, ah, Allahu akbar, Ọlọ́run ọba máa fún ẹni tó bá fẹ́ lówó. Kódà ẹni Ọlọ́run ọba ò bá fẹ́ gan, Ọlọ́run tún máa ń fún. Ọ̀rọ̀ mo náwó láyé kìí ṣe ìfẹ́ Ọlọ́run o. Ọlọ́run ọba lè fẹ́ràn rẹ kó fún ọ lówó, Ọlọ́run ọba sì lè kórìíra rẹ kó fún ọ lówó. Tó wala yu'til imana illa man ahabba. Al-iman, ìnígbàgbọ́ òdodo. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ yìí pé Ọlọ́run ọba ò ní fún ẹnìkan ní ìmánì, ní ìnígbàgbọ́ òdodo tòótọ́, àyàfẹ́ ni Ọlọ́run ọba bá nífẹ̀ẹ́ sí. Jama, àgbọ́yé wa nípa hadisi yìí ni pé mo ní owó kìí ṣe àmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ mi o. Mi ò ní owó kìí ṣe àmì pé Ọlọ́run ọba kórìíra mi. Ṣùgbọ́n bí mo bá ní ìmánì tí mo nẹ́sìn, àmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ mi ni. Jama, falaysa kasratul mal alamata hubbillah lil abd. Ẹ mo ní owó, owó mi pọ̀, èyí nìkan làmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ o. Kàbí ẹ̀yin ẹ̀rí ni ẹ̀rọ àwọn tí ó gbà tọ́lọ́run ọba, àwọn tó ṣe pé wọn kìí sin lọ́hun, àwọn tó ṣe pé wọn tẹ́ gbà pé Ọlọ́run ọba ń bẹ, ẹ̀rí wọn tí wọ́n máa ń ní owó ni, tí wọ́n ní owó rẹpẹtẹ, tí wọ́n fi gbogbo ìlú kọ́lé ká, wọ́n ní owó, wọ́n fi àwọn ìyàwó tó dáa, wọ́n máa lo àwọn mọ́tò mọ́tò ńláńlá ńláńlá ńláńlá. Èyí ní náà ni ó jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa náà ká mọ̀ pé mo kó ọrọ̀ jọ, mo kọ́lé ńláńlá, mo ní owó rẹpẹtẹ, kò sí báǹkì tó wó mi ò ti sí, mo náwọn mọ́tò tòótọ́. Èyí ni kìí ṣe àmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀, kìí ṣe àmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀. Torí àtẹni Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí, àtẹni tọ́lọ́run ọba ò nífẹ̀ẹ́ sí, gbogbo wọn lọ́lọ́run ọba máa ń fún lówó. Owó ò sínú àmì pọ́lọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀. Jama, awwalu alamati mahabbatillahi ta'ala an yaj'alaka mu'minan walam yaj'alka kafira. Àmì àkọ́kọ́ tó fi mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ lódodo, òun ni kọ́lọ́run ọba ṣe ẹ́ ní mùmìnì, kó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tòótọ́, kó dúnrín mọ́ ẹ̀sìn Islam, kó máa ṣe tòun ti ìmánì gidi. Àmì rẹ̀ nìyẹn. Àmì pọ́lọ́run ọba kórìíra àyàn, Náà ni pé kọ́lọ́run ọba ó ṣe ní kèfèrí. Ọlọ́run má ṣe wá ní kèfèrí o. Jama, nínú àwọn àmì tá fi mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wa lódodo, àmì elékejì, an yahmiyaka min fitani dunya wa shahwatiha. Bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ èèyàn kan, nífẹ̀ẹ́ òdodo, tọ́lọ́run ọba fẹ́ràn rẹ̀ lóòótọ́, Ọlọ́run ọba máa kó ọ yọ, Ọlọ́run ọba máa dáàbò bò ọ́ nípa gbogbo fìtínà, nípa gbogbo wàhálà, nípa gbogbo ìdààmú tó lè dé bá èèyàn láyé. Ọlọ́run máa kó ẹ yọ nípa rẹ̀. Àmì pọ́lọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ ni. Àmì pọ́lọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ọ̀kan nínú àwọn sahaba Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, ó fi ń yé wa pé as-sa'idu man junnibal fitan. Ó ní olóríire láyé, òun náà lẹni tó ṣe pé Ọlọ́run ọba bá lé jìnnà, kàbí tọ́lọ́run ọba bá lé fìtínà jìnnà sí, tọ́lọ́run ọba bá lé ìdààmú jìnnà sí, ẹni tí ìdààmú kìí kàn, òun náà lolóríire. Tó, nínú àwọn ọ̀rọ̀ kan tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tánàbí sọ fún wa, kódà ọ̀rọ̀ ni Mahmud ibn Lubayd, òun ló gbọ́rọ̀ ni wá fún wa látọ̀dọ̀ ànábì. Ó ní inna Allaha ta'ala yahmi abdahul mu'min fi dunya wa huwa yuhibbuhu. Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́ láàrẹ̀, yóò máa dáàbòbò ẹrú rẹ̀ tó jẹ́ mùmíní láyé. Dídáàbòbò tọ́lọ́run ọba wá ń dáàbòbò yìí, Ọlọ́run ó máa fi ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ó máa fi hàn. Jama, ẹ wọ̀rọ̀ Ọlọ́run. Bọ́ ọba nífẹ̀ẹ́ Ọlọ́run, bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ó máa dáàbòbò ọ́. Ààbò tọ́lọ́run wá ń dáàbò ọ́ yìí, Ọlọ́run ó máa fi bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, Ọlọ́run ó fi máa hàn ọ́. Jama, àmì ẹlẹ́kejì nìyẹn. Ẹni Ọlọ́run ọba bá nífẹ̀ẹ́ sí lóòótọ́, tífẹ́ Ọlọ́run ọba ń bẹ lára rẹ̀, Ọlọ́run máa wá dáàbò bò, yóò máa rí ààbò Ọlọ́run ọba lérí gbogbo nǹkan. Ibi táwọn èèyàn bá dé, tí wọ́n bá kan wàhálà, bọ́ bá débẹ̀, àlùbáríkà ní ọkàn. Ibi táwọn èèyàn bá dé, tí wọ́n bá kan fìtínà, tó bá débẹ̀, àlàáfíà ní ọkàn. Ààbò Ọlọ́run ọba máa bẹ pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà. Jama, nínú àwọn àmì pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn lóòótọ́, àwọn àfáà jẹ́ ó yé wa pé ẹni tọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ sí, ẹni ìní a máa rí pé àrífùkù wàlín yóò máa bẹ pẹ̀lú rẹ̀. Ẹni ìní ò ní máa mú nǹkan líle, yóò máa ṣe gbogbo nǹkan rẹ̀ tàánú tàánú, yóò máa gbogbo ìwà rẹ̀ ìwà ìfẹ́ ni, yóò máa gbin àlàáfíà síbi tó bá wà ní. Kò ní jẹ́ni tí ó máa gbin wàhálà sáwùjọ, kò ní jẹ́ni tí ó máa gbin wàhálà sínú ibi tó bá wà, kò ní jẹ́ni tí ó máa gbin wàhálà kódà sínú mọ́sálásí. Torí àwọn míì ń bẹ tó ṣe pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n wàhálà ni wọ́n jẹ́ ní gbogbo ibi tí wọ́n bá wà. Kọ́lọ́n kó ṣàánú wa. Gbogbo ẹni tá a bá ti bárù wa ní lọ́dọ̀ rẹ̀, àpẹẹrẹ pé àánú Ọlọ́run ọba kàbí ìfẹ́ Ọlọ́run ọba ò sí lára rẹ̀ ni. Torí ẹni tí ìfẹ́ Ọlọ́run ọba bá ń bẹ lára rẹ̀, kò ní jó ní jàgídíjàgan, kò ní jó ní wàhálà, kò ní jó ní fìtínà, kò ní jó ní dààmú pẹ̀lú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan. Ànábì ní inna Allaha idha ahabba ahla baytin adkhala alayhim rifq. Bọ́lọ́run ọba bọ́ bá nífẹ̀ẹ́ àwọn ará ilé kan, bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ ìjọ kan, bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ ìlú kan, bọ́lọ́run ọba bá nífẹ̀ẹ́ ẹbí kan, Ọlọ́run wá fi, yóò gbìn àánú sínú ilé ni, yóò gbìn ká mú nǹkan pẹ̀lú rọrùn, yóò gbìn sínú ilé ni, yóò fi sínú ilé ni. Wọ́n máa wá gbé tàánú tàánú, wọ́n máa gbé tìfẹ́tìfẹ́, wọ́n ní mú nǹkan kan líle, ìdààmú ò ní sí lọ́dọ̀ wọn, wọ́n ní dàyàn láàmú, èèyàn kan ò ní dà wọ́n láàmú. La ilaha illallah. Ṣé bá Ànábì ti pè wá sàkíyèsí nípa ọ̀rọ̀ rífkù? Ànábì ní inna Allaha yuhibbu rifqa fil amri kullih.
Ọlọ́run Ọba fẹ́ ká mú, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mú nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mú nǹkan tàánú tàánú. Ọlọ́run Ọba fẹ́ fún nínú gbogbo nǹkan láyé. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká jẹ́ kí àánú kó pọ̀ nínú nǹkan ní ju gbogbo nǹkan lọ. Ọlọ́run Ọba fẹ́ bẹ́ẹ̀, Ànábì ta wá lólobó rẹ̀. Jama, nínú àwọn àmì ńláńlá tá a tún fi máa ń mọ̀ pé àánú Ọlọ́run Ọba ń bẹ pẹ̀lú yàn, ìfẹ́ Ọlọ́run Ọba ń bẹ pẹ̀lú yàn, ha an yabtaliyahu fi dinihi wa dunya. La ilaha illallah. Ha, Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹni Ọlọ́run Ọba bá fẹ́ràn lóòótọ́, a máa wá rí pé yabtaliyahu fi dinihi wa dunya, Ọlọ́run máa wá dán ẹni nìwò, Ọlọ́run máa fìtínà rẹ̀, Ọlọ́run máa dààmú rẹ̀, Ọlọ́run máa gbó jìgìjìgì nínú ẹ̀sìn, kódà nínú ọ̀rọ̀ ilé ayé gan, Ọlọ́run máa dà á láàmú. Jama, ẹ jẹ́ á fura. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tó ṣe pé òun lọ́lọ́run Ọba nífẹ̀ẹ́ sí ju gbogbo ẹ̀dá tọ́lọ́run Ọba dá lọ. Ẹ wá wo Ànábì Muhammad, ta lẹni tọ́lọ́run Ọba dà láàmú tó Ànábì Muhammad? Kò sí. La ilaha illallah. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bọ́lọ́run Ọba ṣe fẹ́ràn Muhammad tó, ẹ wo wíwáyé rẹ̀, ó wáyé lọ́mọ òrukàn. Ẹ wo ṣíṣẹ̀mí rẹ̀ láyé, ó ṣẹ̀mí lọ́mọ òrukàn. Ah, ìgbà Ọlọ́run Ọba tún gbé àánú rẹ̀ dé, Ọlọ́run ní kó fẹ́ Khadija, ìyá dáadáa. Tó Àdíjà, òun pẹ̀lú Àdíjà, ìjọ́ mélòó ni wọ́n lò, ìgbà mélòó ni wọ́n lò, tọ́lọ́run tún gba Àdíjà lọ́dọ̀ rẹ̀. La ilaha illallah. Ẹ wá wo ọ́nkìlì rẹ̀ tó ṣe pé òun tún jẹ́ ìrànlọ́wọ́ ńlá fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ọdún kan náà lọ́lọ́run gba òun àtàdíjà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wá dánwò bọ́lọ́run Ọba ṣe fẹ́ràn Muhammad tó, Muhammad lọ́lọ́run Ọba dààmú jù, òun lọ́lọ́run Ọba gbé àdánwò ńláńláńlá, Ọlọ́run Ọba gbé tì í lọ́dọ̀. Ah, kàbí àdánwò wo ló tó kéèyàn bí ọmọ méje láyé, kó sì jẹ́ pé fúnra ara rẹ̀ lójúwe bí wọ́n ṣe wẹ mẹ́fà, bí wọ́n ṣe sin, bí wọ́n ṣe gbé wọn sínú sàárè, fúnra ara Ànábì lójúwe rẹ̀ fáwọn sàhábà tí wọ́n fi sin wọn. Ó bímọ méje, ó fọwọ́ ara rẹ̀ sin mẹ́fà, ẹyọ kan tó tún kù náà ó tún jóbìnrin, òun náà ò tún wá pẹ́ tó fi lọ. Ẹ wá dánwò. Jama, nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run Ọba nífẹ̀ẹ́ èèyàn ní gidi, ẹni Ọlọ́run Ọba bá nífẹ̀ẹ́ sí, òun ni máa ń fi àwọn àdánwò ńláńlá kàn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa pè wá sákìyèsí. Ànábì ní inna izamal jaza min izamil bala. La ilaha illallah. Ha, bẹ́sàn rẹ̀ ó ṣe tóbi tó, bẹ́sàn ó ṣe pọ̀ tó, bó ṣe jẹ́ èèyàn pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, àtara bí àdánwò ńláńlá bá ṣe kàn ọ́, àtara rẹ̀ ló fi nípò lọ́dọ̀ Ọlọ́run. Títóbi ẹ̀san ó wà lára pípọ̀ àdánwò. Bádánwò bá ṣe pọ̀ tó, bádánwò bá ṣe tóbi tó, bádánwò bá ṣe kàǹkà tó, bẹ́ẹ̀ náà ló fi nípò lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ló fi ní ẹ̀san ńláńlá lọ́dọ̀ Ọlọ́run. Wa inna Allaha idha ahabba qawman ibtalahum. Bọ́lọ́run Ọba bá nífẹ̀ẹ́ síjọ kan, bọ́lọ́run Ọba bá nífẹ̀ẹ́ sẹ́nìkan, bọ́ bá nífẹ̀ẹ́ sí ilé kan, bọ́ bá nífẹ̀ẹ́ sí jàmá kan, ibtalahum, Ọlọ́run Ọba ó gbé bàláwù bá wọn, Ọlọ́run Ọba ó gbé àdánwò bá wọn, Ọlọ́run ó fi wọ́n gìjìgìjì. La ilaha illallah. Ah, Allahu akbar. Ìgbà Ọlọ́run Ọba ń sọ fún wa nínú Al-Qur'ani, Ọlọ́run ní, ah, tó, alif lam mim, ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ọlọ́run wá ní walaqad fatanna alladhina min qablihim wala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Ah, agbò wọn, agbì wọn jìgìjìgì. Nítorí kíni? Ká lè bá mọ àwọn olódodo nínú wọn ni, ká sì mọ àwọn òpùrọ́.
Ẹlòmíì ń purọ́ ìmánì. Bẹ́ẹ̀ bá rí ẹlòmíì, ìmúra rẹ̀ ìmúra mùsùlùmí ni, ìmúra mùmíní ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá súnmọ́, ẹ rí pé ìmánì díẹ̀ kan báyìí ò sí lára rẹ̀. Ọlọ́run ní a wá fi wọ́n, á gbì wọ́n, á dààmú wọn, ká lè bá a mọ̀ bóníkálukú ṣe jẹ́. Tó Anábì ní faman radiya falahu ridha waman sakhita falahu sakht. Ẹni bá wá yọnu tó farabalẹ̀ sádánwò Ọlọ́run, sí ìdààmú tọ́lọ́run ọba gbé bá, sí wàhálà tọ́lọ́run ọba dà sínú agbádá rẹ̀, tó bá yọnu tó farabalẹ̀ tó gbà pọ́lọ́run ọba ní máa ń ṣe é, falahu ridha, ó padà rí ìyọnu látọ̀dọ̀ Ọlọ́run, ó padà rí àánú látọ̀dọ̀ Ọlọ́run, ó padà rí ìfẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ní bá wá kọ̀ tí ó yọnu, tó sọ̀sọkísọ, tó wíwíkúwí, tó sọ nǹkan tí ó dá, tó fẹnu rẹ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ sọ́lọ́hun nígbàtí wàhálà dé bá, nígbàtí fìtínà dé, nígbàtí àdánwò dé, ah, Allahu Akbar. Ọlọ́run ní ẹni ní ìdààmú ò ní tánú ọ̀rọ̀ rẹ̀, ìhónú látọ̀dọ̀ Ọlọ́run, ìbínú látọ̀dọ̀ Ọlọ́run, wàhálà látọ̀dọ̀ Ọlọ́run kò ní jìnà sí. Jama, a máa ń gbà ní o, nígbà tó bá dé ó gbà ní, torí tó bá gbà kí ló lè ṣe? Mo gbọ́ lẹ́nu àfáà mi kan, ó nígbà tó bá dé kọ́ ló tó gbà, ti gbà á lẹ̀ kó tó dé. Torí tó bá ṣe pé ìgbà tó dé ló tó fẹ́ gbà, ìmọ̀ nira. Àmọ́ tó bá ti gbà kó tó di pó dé, tó bá dé kò ní jọ nǹkan kan lọ́dọ̀ rẹ̀, ìmánì rẹ̀ ó máa lékún ni. Jama, Ọlọ́run ọba, ọba tọ́wọ́ kan ò tọ́lá rẹ̀, yabtalika liyamtahinaka. Ọlọ́run ọba yóò gbé wàhálà dé, yóò gbé fìtínà dé, yóò gbádánwò ńláńlá dé. Nítorí kíni o? Ọlọ́run fẹ́ wo ìmánì rẹ̀ ni. Àdánwò kìí ṣorí ibú. Jama, àdánwò kìí ṣorí ibú. Ọlọ́run máa ń fi àdánwò ìfi máa ń wo ìmánì èèyàn ni. Faqad yabtalika bilgina. Ọlọ́run lè gbé wàhálà bá ọ látara ọrọ̀ tó ṣe fún ọ, látara owó tọ́lọ́run ọba kó tẹlòmíì, Ọlọ́run ó kó wàhálà bá, Ọlọ́run ó dà á láàmú látara dúkìá tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Wa qad yabtalika bilfakr. Nígbà míì àìní lọ́lọ́run ọba ó fi dààmú ẹlòmíì, àìní lọ́lọ́run ọba ó fi dààmú ẹlòmíì. Jama, Ànábì sì ti sọ àsọọ́lẹ̀ kan fún wa. Àsọọ́lẹ̀ ni òun náà lèmi àtẹ̀yìn la kìí kàkún la fi ń dara wa láàmú. Ànábì jẹ́ ó yé wa pé àwọn míì ń bẹ tó ṣe pé látara àìní wọn ní ìmánì wọn ṣe dúó. Bóun bá kó àsìkí tirú wọn lọ́dọ̀, ìmánì wọn ó sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà, wọ́n bá dé èèyàn kéèyàn níwájú tòun. Àwọn míì sì ń bẹ látara níní wọn, àsìkí tí ń bẹ lọ́dọ̀ wọn náà ló fà ní ìmánì wọn fi dúó. Bóun bá gba àsìkí lọ́dọ̀ wọn, wọ́n dèèyàn kéèyàn lẹ́ẹ̀kan náà ni. Kọ́lọ́n kó ṣàánú wa. Waqad yabtalika bisiha. Bọ́bá Ọlọ́run gbà míì, Ọlọ́run ó fi àlàáfíà fi dán yàn wò. Àlàáfíà wọ́n máa wá gbé kiri. Bọ́bá kó ń lèdò tó ń bí yọ́ bọ́ sí lèdò tó lọ́hùn. Tó bá yá wọ́n wá sọ fún pé ò ní lọ Afrique du Sud. Tó bá kó lọ́hùn tó padà wá, wọ́n ní àwọn lèdò tó dáa kan bẹ́ Maroc, ò ní lọ, yóò tún lọ òun náà yóò padà. Ìgbà ó bá dèdò tó ọmọ sọ fún pé òótọ́ ni gbogbo àwọn ibi tó lọ ni àwọn máa ń ṣiṣẹ́ lóòótọ́, ǹjẹ́ ò ní wá lọ France? Ẹ wò dààmú, ẹ wò dààmú, ẹ wò dààmú. Jama, nígbà míì kò sí nǹkan tọ́lọ́run ọba ò fi lè dàyàn láàmú. Ọlọ́run lè fi ẹ̀mí rẹ tó fún èyí, Ọlọ́run ọba fi dé, Ọlọ́run lè fi dẹ̀ láàmú. Ṣùgbọ́n bọ́ ọba ṣe wá gbà fọ́lọ́run, tó dúró ti Ọlọ́run, tó gbà pọ́lọ́run ọba ló mú wá, bẹ́ẹ̀ náà ló ṣe súnmọ́ Ọlọ́run ọba tó. A jẹ́ pé nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ èèyàn, an yabtaliyahu fi dinihi wa dunya, kọ́lọ́run ọba kó fìtínà èèyàn, kọ́lọ́run ọba dààmú èèyàn, kọ́lọ́run ọba ó gbé wàhálà bá èèyàn nínú ẹ̀sìn kàbí nínú ọ̀rọ̀ ayé. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Abu Sa'ad ibn Abi Waqas, òun ló lọ bi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan. Ó ní, wọ Ànábì, ayyun nas ashaddu bala'a? Àwọn wo ni àdánwò Ọlọ́run ọba máa ń sábà pọ̀ lọ́dọ̀ wọn? Àwọn wo lọ́lọ́run ọba máa ń sábà dánwò jù? Ẹ wò béèrè, jama, ẹ wò béèrè tí sàhábà lọ bi Ànábì. Àwọn wo lọ́lọ́run ọba máa ń dánwò jù nínú gbogbo ẹ̀dá tó dá? Bọ́jà wa ibi tá rò lọ ọ̀tọ̀ ni. Ànábì ní Saad, ọmọ Abu Waqas, àwọn tọ́lọ́run ọba máa ń dánwò ju gbogbo èèyàn lọ láyé, al-anbiya, àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run máa ń dánwò jù. Lẹ́yìn wọn, summa al-amthal fal-amthal, àtàwọn tí wọ́n wá pọ̀wọ́lé wọn, àtàwọn tí wọ́n pọ̀wọ́lé wọn. Àwọn ànábì Ọlọ́run làkọ́kọ́. Lẹ́yìn náà, àwọn tí wọ́n pọ̀wọ́lé wọn nínú ìmánì, nínú ìmá sin lọ́hun, nínú ìnígbàgbọ́, àwọn Ọlọ́run ọba tún máa ń dánwò jù. Tó Ọlọ́run ọba a máa wá dán oníkálukú wò lérí bí ẹ̀sìn rẹ̀ bó bá ṣe dáa tó níwájú Ọlọ́run. Bẹ́sìn rẹ̀ bá dúó dáadáa, bó bá dúó ṣinṣinṣin, bó bá ní ẹ̀sìn tí ìmánì rẹ̀ jókòó, bẹ́ẹ̀ náà ni àdánwò Ọlọ́run ọba ó ṣe pọ̀. Jama, ẹwọ ẹgbọ́n ohun tánàbí ń sọ. Ànábì ní bí ẹ̀sìn rẹ̀ bá ṣe dáa tó, tí ìmánì rẹ̀ jókòó sí Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́, bẹ́ẹ̀ náà ni àdánwò Ọlọ́run ọba ó ṣe pọ̀. Ló ṣe jẹ́ pé àdánwò Ọlọ́run ọba kìí ṣe rí ibú. Bọ́lọ́run bá ń dán èèyàn kan wò, bá bá rí pé àdánwò ń kàn èèyàn kan, ẹ má jẹ́ á fi ṣe yẹ̀yẹ́. Ó fẹ́ gba ipò lọ́dọ̀ Ọlọ́run ọba nù ni. Jama, ṣùgbọ́n ẹni tó ṣe pé ó mú ẹ̀sìn rẹ̀, ó fọwọ́ yẹpẹrẹ mẹ́sìn, àdánwò tiẹ̀ ò ní pọ̀, torí kò nípò kan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tí àdánwò wọn máa ń pọ̀, àwọn náà làwọn tó ṣe pé lẹ́yìn àdánwò wọn padà rípò lọ́dọ̀ Ọlọ́run. Ó wá rí èèyàn kan tọ́lọ́run ọba dánwò, ó wá fi ṣe yẹ̀yẹ́. Ó mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ọba lọ́pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ọba fẹ́ wá wò ó bó ṣe rí. Ọlọ́run wá gbádánwò dé. Má fi ṣe yẹ̀yẹ́, má fi ṣe yẹ̀yẹ́. Torí tó bá fi ń ṣe yẹ̀yẹ́ nì, ìwọ ń wa kòtò orí ibú fúnra rẹ̀ nì. Òun ó máa ga, ìwọ sì máa wálẹ̀. La ilaha illallah. Lukman ọ̀jọ̀gbọ́n nínú Al-Qur'ani, ìwọ́n ń sọ fọ́mọ rẹ̀ níjọ́ kan. Ó ní, ìwọ ọmọ mi, inna zahaba wal fiddata yukhtabirani bin nar wal mu'min yukhtabiru bil bala. Az-zahabu wal fidda, ọ̀ àti fàdákà, góòlù àti fàdákà, iná la fi máa ń yọ gbogbo dèṣe tí ń bẹ lára wọn kó, tí wọ́n fi máa ń wá, tí fi máa ń wá yáyì, tí ó fi dowó ńlá. Iná la fi máa ń yọ kó, iná la fi máa ń fọ̀ ọ́ mọ́. Ó wá rí mùmìní, ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́, àdánwò la fi máa ń fọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́, yóò wá di èèyàn gidi níwájú Ọlọ́run. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí èèyàn, an yu'ajjila lahu uqubatahu, ay uqubata dhunubihi, an yu'ajjila lahu uqubata dhunubihi fi dunya wala yastadrijuhu. Jama, àmì tá a fi máa ń mọ àwọn tó ṣe pé wọ́n gbà fọ́lọ́hun, àwọn tó ṣe pé àánú Ọlọ́run ọba, ìfẹ́ Ọlọ́run ọba ń bẹ lára wọn, nínú àwọn àmì tá a fi máa ń mọ̀, àmì ẹlẹ́karùn-ún la fẹ́ kà yìí, òun ni pé Ọlọ́run ọba kì í tọ́jú ìyà ẹ̀ṣẹ̀ wọn pamọ́ fún wọn. Tí wọ́n bá ṣẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ó sì bá wọn wí lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá ṣẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ó bá wọn wí lẹ́ẹ̀kan náà.
Ìwọ tó ti ń hùwà ẹ̀ṣẹ̀ kan bọ̀, tọ́lọ́hun sì ń bò ẹ́ láṣìírí, má rò pọ́lọ́hun ọba nífẹ̀ẹ́ rẹ o. Istidraj, ẹ̀dẹ́ ni. Ẹni tó wá hu ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n ń hù ní gbogbo ìgbà, táṣìírí tí ẹ ń bò, ẹni wá hù lẹ́ẹ̀kan, tọ́lọ́hun ọba sì túnà àṣírí rẹ̀ lẹ́ẹ̀kan náà, àpẹẹrẹ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí ẹni ìní ni. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí. Ìwọ ń jalè, ó sì ń já òun rí jà, Ọlọ́run sì ń bò ẹ́ láṣìírí, àṣírí rẹ̀ ò tú. Ọmọ wa sọ pé àwa máa ṣe ni, ọpọlọ wa pọ̀, ọpọlọ wo? Istidraj, ẹ̀dẹ́ ni, Ọlọ́run bá ń dẹ́ ni kíyà rẹ̀ lè pọ̀. Bọ̀dá rẹ̀ kejì, òun náà wá ṣe lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀kan tó ṣe báyìí àṣírí tú, àpẹẹrẹ pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí ni. Àwọn àfáà jẹ́ ó yé wa pé an yu'ajjila lahu uqubatu zambihi fi dunya wala yastadrijuhu, wala yastadrijuhu. Lérí ọ̀rọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńjọ́ kan. Kódà sàhábé ńláńlá Abdullahi ọmọ Mugaffal, ó ní arákùnrin kan, ó ní òun pàdé arákùnrin, òun pàdé obìnrin kan. Sàhábé yìí, ó ní òun pàdé obìnrin kan. Obìnrin ni nínú jàhìlíyà tẹ́lẹ̀, kí Islam ó tó dé, oníṣekúṣe ni. Kí Islam ó tó dé, kánàbí ó tó dé, obìnrin ni onírìnkúrìn ni. Ń bẹ nínú àwọn tó ṣe pé wọ́n máa ń ta ara wọn, wọ́n fi máa ń jẹun. Ó ní òun wá bẹ̀rẹ̀ sí bá a ṣeré, àwọn wá ń sọ̀rọ̀, òun bá a ṣeré, hatta basata yadahu ilayhi. Tó, òun wá náwọ́ tó òun náà sí. Arábìnrin yìí wá ń sọ fún un pé, má, àà, kí ní ṣe? Ó tó. Fa inna Allaha azza wa jal qad azhaba shirka wa ja'a bil Islam. Àà, a ti kó ní ayé òkùnkùn. Àsìkò tá ń hùwàkíwà ní àsìkò ní ti lọ. Islam ti dé, a hùwàkíwà mọ́. Fatarakaha wa walla. Ní a òun wá jọ ọmọbìnrin yìí lẹ̀, wá walla, òun wá yípo, òun lọ. Bóun ṣe wá ń lọ tó, òun tún jí obìnrin nìwò lẹ́yìn. Níbi pé òun jí obìnrin nìwò, hatta asabal kha'ita wajhahu. Òun wá lọ fi ojú tòun, òun lọ fi wájú tòun báyìí, òun fi lọ gbá ìgànná. La ilaha illallah sallallahu, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Kò sì sí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹ̀ táwọn ò ní mẹ́jọ́ lọ bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá lọ fi ẹjọ́ ọ̀rọ̀ yóò fi lọ sùn Ànábì. Ó lọ ṣàlàyé fún Ànábì. Ànábì wa ń sọ fún pé, anta abdun arada bika khair. Ọlọ́run fẹ́ fóore pípọ̀. Ọlọ́run fẹ́ fóore. Ọlọ́run ọba fẹ́ràn rẹ pípọ̀. Idha arada Allahu ta'ala bi abdin khayra ajjala lahu uqubata zambi. Bọ́lọ́run ọba bá fẹ́ èèyàn kan fẹ́ oore, bẹ́ẹ̀ ni ní bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ó sì bá wí lérí rẹ̀. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó báyé bá gbà wá nígbà míì, á tún padà sérí ọ̀rọ̀ nípa mahabatullahi tá a mẹ́nubà yìí, torí àti ìka àwọn ọ̀nà tí èèyàn fi máa ń rí mahaba Ọlọ́run. Àsìkò sì ti lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run bá kádàrá nígbà míì, á padà wẹ́rí ọ̀rọ̀ yìí ká lè ṣàlàyé rẹ̀ fúnra wa jù báyìí lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
ومن كل شيء خلق.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.